Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ kálẹ́. Ẹ bàbá Ẹ̀pàgbọ́ Yímíká jáde and anyway, ó really sọ mind wọn fún màmá. Ṣàmì pé ex ọmọ ewé ni Ẹ̀pàgbọ́ Yímíká, but wọ́n ti dá wà fún ara wọn right now. But every time tí màmá bá ti ṣe show, tó bá ń bóyàn kan, wọ́n máa ṣàdárúkọ wọn, máa dárúkọ wọn. So wọ́n lóun láì ẹ má jẹ́, ẹ jẹ́ ká jọ enjoy Bàbá Ẹ̀pàgbọ́ Yímíká. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ló pé yẹ kó sọ̀rọ̀, ọ̀tọ̀ lẹni tó ń sọ̀rọ̀. Ṣé you understand? I'm not interested. Mo ti rí tẹ́ ẹ ti ṣe show rẹpẹtẹ gbapò yín mi ká. Ẹni tó bá ń bá yín ni kẹ́ lọ bá. Ṣé you understand? Ẹni tó bá wá bá yín, òun ni kẹ́ lọ bá. Just leave me alone. Ṣé you understand? Ẹ leave me alone. Mi ò rí pa tún lè respect yín ju bá a ṣe respect yín lọ. Mi ò rí pa tún lè pa yín bá a ṣe ń pa yín tó yìí. Èmi ò mọ reason tẹ́ fi sọ pé wọ́n ń wash mi. Èmi ò mọ reason tẹ́ fi sọ pé wọ́n look after me. Èmi kéré nínú fracas ni? Ṣé mi wájú ọmọdé ni táwọn kan fẹ́ máa wash? Network yẹn, bóyá ibi tí mo ẹjọ́ má ṣàbínú ṣá. Tí wọ́n bá ti ń drive fún gbà mí, àwọn network yẹn máa ń fumble ni. Ó máa dé àwọn stage kan tó jẹ́ tó máa fumble. Ẹ máa rọra. Bọ́bí jẹ́ ẹ káàárọ̀ mà. Ah, no, so wọ́n ti ń wá every time ẹ bá ti ṣe show kan, ẹ pagbo yín mi ká ló kọ́ lágbájá, ẹ pagbo yín mi ká ló kọ́ mẹ́tẹ̀mẹ́dù, ẹ àwọn ń wọ́ṣẹ̀ pagbo yín mi ká. Tí wọ́n bá bóbìnrin, wọ́n bá ṣe gbá, tí wọ́n bá ṣàgbọ̀n. Ẹ yóò rí violence alájà tí amẹ̀bọ́ post tí yẹn ṣépè fún mi, tó ń pè mí lórúkọ tí ò kí ń ṣe tèmi. Ẹ rí yẹn, kẹ bá wọn kẹ bèrè lọ́wọ́ ẹ pé violence alájà mi ò tẹ́ mẹ́ni tó wà nídìí ẹ̀ náà. Anyway, ọ̀dà mẹ́bọ́ la ti rí tí yẹn ṣépè burúkú burúkú fún mi. Ẹ̀yin ò rí yẹn bí n tiẹ̀ rí pé mo dá lóhùn. Ẹ wá sọ pé ẹ ní ọkùnrin kan tó bá wá fóbìnrin, so àwọn obìnrin yẹn lè máa wá fáwọn kan máa ṣépè fún wa lójoojúmọ́ láì ṣẹ̀ wọ́n. Àmọ́ àwọn ò lè wá fún wọn. Ẹ lè sọ pé ẹ wo lọ́dọ̀ amẹ̀bọ hot gist náà, ibi tí ẹnìkan tó pè ní violence alájà, mi ò tiẹ̀ mọ́ tọ̀hún, tí yẹn ṣépè fún mi, tí ó fi mí wéhun tó hùn. Àmọ́ obìnrin lè wá fọkùnrin, kẹdá kẹkẹ máa wò bẹ̀tà wá la ò lè wá fún wọn àbí? Èmi ò tiẹ̀ ní interest láti wá fẹ́ anybody náà anyway, torí mo ti sọ pé mi nídìí fracas yìí, mi ò fẹ́ dẹ̀ fi taratara ṣe mọ́. Bá jẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ta fi taratara ṣe ni, irú tó pera ẹ̀ ní violence alájà yẹn àti máa bá pò bẹ́ẹ̀. Mo kàn rí wípé kéèyàn kàn má ṣe Ọlọ́run ni, kéèyàn má fi pé ẹ lágbájá kan ṣe nǹkan kan káwá lọ máa mú tẹ̀mẹ̀dù ni mo dẹ̀ ṣe ráńwò ń tèmi. Àmọ́ DKY ilẹ̀ ló bù yín, èmi ò wá mọ tó dé tẹ̀ ń dárúkọ tèmi bẹ̀. Èmi rò pé ẹni tó bú yín ló yẹ ká ẹ fèsì, kí gbogbo yín fèsì. Àwọn ọmọ yín dẹ̀ ń rí sí yín. Mo ti ní mi ìbá yín jà, mi ò ní interest. Àláìtàláì kò, mi ò tiẹ̀ ní interest not only you gan pàápàá ní fracas mi ní interest. Àmọ́ kẹ́ máa ṣe show, kẹ́ máa sọ pé àwọn kan wọ̀ṣẹ́, àwọn kan ṣe kíní kan ṣe, wọ́n lè sọ pé kí n má sọ̀rọ̀ ni. Ṣé wọ́n lè ní kí n má sọ̀rọ̀ ni? Ṣé wọ́n lè dì mí lọ́wọ́, dì mí lẹ́nu mú kí n má sọ̀rọ̀? Tí àwọn bá lóun ò ṣe nǹkan mọ́, you move on. Ìgbà tẹ́ ti gbẹ́ pé ẹ tó ìdógọ̀gùn wọn bá ṣe page tẹ́ ẹ sáré bàjẹ́ wùrùwùrù, àtìgbà ilẹ̀ tí ń rò before that no. Anyway, ẹ ti ń pariwo ẹ pagbo yín mi ká kinní kan, ẹ oní monetization, mo ní monetization. Èmi ò ní ṣe show nítorí monetization. Of course, tí Facebook bá ní pé ká set it up, a máa set it up, that is sure. Èmi ò dẹ̀ rí pé gbogbo owó tí mò ń ná káàkiri yìí, owó monetization ni mò ń ná. Ṣé kò yé yín? Èmi ò dẹ̀ rí pé mo ráyè àti máa ṣe show ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta in a day. Of course, nígbà tá a bá ṣe show lẹ́ẹ̀kan, tẹ̀yìn ṣe show bí ẹ̀ẹ̀mẹ́rin in a day, wọ́n á rò pé ẹnìkan náà ló wí náà lóòótọ́. Bọ̀tá ló ní time mú lọ bí iṣẹ́ nìyí. Ìgbà ó ṣe bí 5 or 10 minutes sì máa débi iṣẹ́, máa pa show ní tèmi. Èmi ti ṣe show for the day nìyẹn.
Àwa ò lè copy yín. Àbísẹ́ẹ̀dì pa lè copy yín, àwa ò tiẹ̀ ní time akàn jókòó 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 ṣe show. Ṣé you understand? So just leave my name out of this fracas. Mi ò ní interest. I keep telling you guys, èmi ò ní interest mọ́ sí fracas yìí, torí ẹ̀ ní kan méjì ju ká máa gbọ́mọ ṣépè, ká máa gbéyàwó ṣépè, ká máa gbé bàbá ṣépè. Èmi ò dẹ̀ ní interest gbogbo nonsense yẹn. Lẹ ṣe rí pé tí bá ṣe show mi, ìwọ tó bá wá fún mi ni màá wá ni màá face ọ̀rọ̀ ẹgbẹ́, màá wá yàbàrà, màá ní ẹ ọmọ ẹ, ọkọ ẹ, kinní kan kinní kan. Èmi ò ń ṣe é. Àǹkọ́ tẹ́yìn dẹ̀ ń rò pé yìí ń ṣe tẹ́ fi ń win nìyẹn, àwọn ò lè ṣe é. Of course, tẹ bá fight mi, tó gbọ́mọ sí, tó gbéyàwó sí, èmi á máa wẹ̀ ẹ́ ní, I will stop. So bóyá tá a bá wá stop, ẹ ti rò pé ti win ẹnìkankan, win ẹnìkankan, ó kàn style olúkálùkù yàtọ̀ ni, time olúkálùkù ọ̀tọ̀ ni. You understand? Time olúkálùkù ọ̀tọ̀ ni. Ẹjọ́, èmi ò já o, ẹ̀rù ìjà ò bá mi o. Mo like fracas o. I keep telling you guys, mo like ẹ̀ gidi gan, bẹ́ẹ̀ táwọn èèyàn fẹ́ kí n ṣe rárá. Èyí tí mo ṣiṣẹ́ yìí gan pàápàá gan, ó ṣeé ṣe káwọn èèyàn call mi, ò bá ti fìyà yẹn lẹ̀, ò bá ti fìyà yẹn lẹ̀. So torí ẹ̀ bí pé àwọn èèyàn tó call tó ń sọ pé kíní là ń fún wọn ní respect pé òkè, ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn? Àwọn ò ní ṣe mọ́. Ẹ respect family ẹ, respect ìyàwó, respect ọmọ, kíní kan kíní kan. Nígbà tá a dẹ̀ ti rí pé ọ̀dọ́ títí yín, ọmọ ò jẹ́ nǹkan, ìyàwó ò jẹ́ nǹkan, bàbá ò jẹ́ nǹkan, everybody lẹ́ ń gbé ṣépè, àwa ti ya step back kúrò ní fracas yín. Ẹni tá a ti ẹ̀rọ pé yẹ kó jáde tìbínú tìbínú, ìyẹn ò tẹ̀ sọ nǹkan kan, ìyẹn Dorcas. Ẹni tí mo ti ẹ̀rọ pé number one tó yẹ pé kọ́ à so orí pé kíní tó ìdòdó ìdó gàngán bá mi jà, ó sáré lọ bá ṣe page. Ìyẹn ò tẹ̀ sọ because ìyẹn lè ti rò pé yes, that is normal thing náà. Tẹ́ bá léèyàn bì kọ́ bí gbomi ló máa lọ náà. Èmi ẹ pàgbé yín mi kọ̀ọ̀kan ní time for anybody ní wípé mo kúrò níbì kan, mo wá sá lọ síbòmí láéláé, èmi ò ní ṣe bẹ́ẹ̀. Anybody bá ṣe mistake, má sọ fún. Bábí kẹ́ ṣe mistake lẹ́nu, má sọ fún. Àbí kẹ́ ṣe mistake bí bó dẹ̀ jẹ́ Lizzy and Anjorin ló ṣe mistake, má jáde, má sọ fún. Bí Dorcas náà ṣe mistake, má sọ fún. So èmi ò lè kó níbì kan kí n gbẹ́ nìkankan mọ́ra. Kò yẹ yín? Èmi ò lè kúrò níbì kan kí n wá ní ẹ jẹ́ kí n sáré gbá àwọn ilé mọ́ra sódà wọ́n lè wá máa wò mí. Èmi ò lè ṣe láyé. Mi ìdẹ̀rẹ́ pé orí ẹ rí nínú style, nínú lifestyle mi, wípé mo ti lọ gbé Àbíkẹ́ mọ́ra àbí mo ti sáré gbé Lizzy Anjorin mọ́ra. Ìgbà tí mo kó ń bẹ́ẹ̀ gan, mo tún là sí mọ́ Àbíkẹ́, mo tún pe Lizzy náà, mo tún là á mọ́ òun náà, tún là á mọ́ mi padà. So I'm neutral. Ẹ bá láwọn kan tó ti ń kó lọ́dọ̀ ẹ̀ tó lọ́ ń gbà ọkọ̀ mọ́ra, èmi ò sí nírú wọn. So just leave me alone. When I say I'm done, I'm done. Láti tó ń fojoojúmọ́ ṣépè, tó ń ṣe fojoojúmọ́ bú èébú, ẹ̀ tí rí yẹn kẹlẹ́ kẹ́ni kó máa wọ̀ṣẹ̀ ẹ̀ tí rí yẹn kẹ́ni. Yàyà Gàmbàrí sì yẹn ló tún ti bọ́ta. Ìbélò náà ti wọ́ọ̀ṣì lára Yàyà Gàmbàrí. Ó wá jẹ́ tó ní interest sí ìyẹn ní wọ́n wọ́ọ̀ṣì. Ẹni tó ní interest láti ẹ̀ ti ṣe anything against you, ìyẹn lẹni kan máa wọ́ọ̀ṣì kiri. Gbogbo àwọn tó dẹ̀ wá ń bú yín lọ́kùnrin, mélòó náà ti wá wọ́ọ̀ṣì tó ti dákẹ́? Ǹjọ́ o, wọn ò kọ́ àwa ká máa rágbàlagbà fín o. A dẹ̀ ti stop lórí ọwọ́ wa o. Wọn ò kọ́ mi bẹ́ẹ̀ o, wàláì. Àwọn òbí mi ò kọ́ mi kí n rágbàlagbà fín, and I keep telling you I'm not interested. Kí ká tẹ̀ ní pé Dorcas ló ń ṣe gbogbo tẹ́ ń ṣe gan ni àti ẹ̀mọ́ pé ó tẹ̀ ní point. Honestly, àwọn ẹ̀pọ̀ ní point. Jokes apart, jokes apart, tó bá jẹ́ òun ló tẹ̀ ń ṣe gbogbo tẹ́ ń ṣe tó ń tẹ̀ sí mi lójú ni màá ní yes, ó sì ní point. Ní kí ni ṣe ẹ lọ ṣe slogan yín wá ti di "You come for Dorcas, you come for me" ni àbí báwo? Kò tẹ̀ yé mi mọ́, torí mi wá báyìí mi ìdẹ̀rẹ́ pé nìkan lè sọ pé ẹ pàgbé yín mi ká ó bú yín bì kankan rí. Ẹ ṣé tó bá ti sí ṣe nǹkan kan fún Dorcas nísìn, ìwọ̀n ẹ̀yin náà wá fún nìyẹn, kò tẹ̀ yé mi. Dorcas ọ̀ngàn tẹ̀ sọ nǹkan kan, ọmọ nǹkan tún tí ó tẹ̀ surprise mi kí mi ní purọ́ fún yín. Ọmọ surprise mi lẹ́sẹ̀ rí pé mi ò fẹ́ bu mọ́, lẹ́sẹ̀ rí pé mi fẹ́ ta sí mọ́, but ẹ̀yin kan fẹ́ máa gbé mi kọlu ọmọ òun, which is not good. Bí àwọn wèrè kan tó pera wọn ní violence alájà ẹ́, bí àwọn wèrè kan tó lóun violence alájà.
Bá tiẹ̀ báyàn ṣe page, ṣé kí n fa àwọn ọmọ àwọn group tó ń wá tó ní ẹ bá wa ṣe page, ṣé kí n máa fi wọ́n wọ̀n ẹ ni? Ẹ dẹ̀ wá ń bẹ̀ ń gbàtọ́ mẹ́ni ká ṣe page fóun. Of course, mo dẹ̀ assist ẹ. Ẹ wá gbé gbogbo yẹn gbé lórí. Ẹ jẹ́ kí n check in bíbá. Ẹ wá gbé gbogbo yẹn gbé lórí. Good morning, good.
Right, good to go, sir.
Yeah, thank you. Yep. Ẹ wo show woman kan tí ó tó ṣépè ní birthday, 70th birthday, tó ń ṣépè fáwọn kan pé kinní kan, ẹni tó bá gbé show, ẹni tó bá raṣọ lọ́dọ̀ tòun tèkè pé kán máa ṣe kinní kan, kò ní dàgbà, kò ní ṣe kinní. Èmi post show page show yẹn náà. Tẹ bá wọ̀dọ̀ Yèyé Kúdí náà, òun náà post ẹ̀. Nígbà tí Facebook máa dé ló ní pé ọ̀dọ̀ Dorcas láti copy ẹ̀. Ẹni tó bá wọ ọ̀dọ̀ Yèyé Kúdí dáadáa, òun post ẹ̀ wípé TMS Facebook ló ṣèyẹn, kì í ṣòun. Nígbà tèmi rí tó gbé wá sọ́dọ̀ tèmi náà, èmi kàn delete show ni. But unfortunately, àbí fortunately, ìjọ kejì mo rí pọ́nmọ́ nǹkan ti rí sí show yẹn tí mo tẹ̀lé rò pé ah, ó yẹ kó fi nail mi pa. Ó ti release ẹ̀. So wúrà àwọn yẹn sìn, ìyẹn ni màá ní pé kò dẹ̀ bú mi, a kì í purọ́. Kò gbogbo tí mo ní àhẹ́bù tó yìí dógọ̀gọ̀ kò sọ́họ́. Ó ṣeé ṣe kó nǹkan ti rí pé it's normal thing now, but ẹ̀yin kàn máa gbé gbogbo ẹ̀, máa gbé sórí bíi pé ẹ̀yin gangan ni wọ́n wá fún. Ẹ máa gbé gbogbo ẹ̀, máa gbé sórí. Ọmọ ọlọ́mọ tó wà fún yàn sìn, ẹ gbé gbé sórí, abẹ́rẹ́ sí ní báyẹn jà. Ẹ abẹ́rẹ́ sí ní báyẹn jà. Ọmọ ọlọ́mọ jókòó ara ẹ̀ jẹ́jẹ́, ẹ̀yin lọ́mọ lọ́mọ wá ló wàhálà fún. Ẹ̀yin lọ́mọ lọ́wọ́ wàhálà fún. Tó bá bú mi, màá bú, of course. Ṣé wọn kì í báyọ̀ ṣe péjì náà? Òun náà báyọ̀ ṣe péjì náà. Ìgbà tó gbé péjì fún yín, ṣáwà jáde kábẹ̀rẹ̀ sí ní bu ni. It's normal thing. Àìmọye èèyàn tẹ́mi náà ti fún ní péjì. Tí ẹ bá dẹ̀ wá báyọ̀ pé ẹ assist mi, tàdé assist ẹ̀yìn ọtí tó èbú, ẹ dẹ̀ sọ yẹn di nǹkan bàbàrà kan, èpè èpè lójoojúmọ́. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, èmi ò rágbàlagbà fín o. Èmi ò lè ṣe bí àwọn kí náà ń pè é, Yàyà Gàmbàrí. Èmi ò lè ṣe. Ẹ bá flag page mi, that's your problem. Torí àwọn ọmọ yín, wọ́n rí yín sìn wọn, kò sí kankan tó sọ̀rọ̀, kò sí kankan tó kọ́ṣọ́ yín. Èwo lẹ̀ ń ṣọ́ mi fún? Ẹ gbàgbé yín mi ká wọ́n wọ̀ṣẹ̀, wọ́n wọ̀ṣẹ̀ ta ni? Irú kí ni gbogbo yẹn ná? Wọ́n ń wọ̀ṣẹ̀ ta ni? Mo jẹ́ baby ni àbí gbogbo ohun tá à ń ṣe ó hide ni? Àbẹ́gbẹ́ pé mi máa ṣe nǹkan kan tí mi ní sọ síta ni? Èèyàn kan bẹ̀rẹ̀ nìkan nínú fracas ṣá. Yàyà Gàmbàrí gan tí ò bá ń ṣe pé kinní máa bí lọ́mọ náà, ìbọn nǹkan ló ń ṣe gbogbo ìtòhùn yìí. Tí bá ń ṣe pé kinní máa bí Yàyà Gàmbàrí lọ́mọ. Àbádẹ́ sọ pé ànífà fún yín respect you, ó yẹ kẹ́ ẹ accept yẹn ni. Kólúkálùkù máa lọ ń lọ ìná yẹn ò mí ni pé dandan you have to do your show and call my name. Kò make sense. That's why tí mo sọ fáwọn yẹn pé kọjọ kọ́ má call your name, because èmi ò gbàdúrà kí n gbọ́ ọmọ ọlọ́mọ ṣépè, mi ì dẹ̀ gbàdúrà kí n gbọ́ kọlọ́kọ ṣépè. And that is the style táyì máa fi ń roll. Àwọn ò lè bá yín roll bẹ́ẹ̀. Bàbá tó kọ́ àwa kò kọ́ àwa bẹ́ẹ̀. Ṣé you understand? Èmi ò mọ̀ bẹ́ẹ̀ monetization náà ló ń gùn yín gàràgàrà tó fi jẹ́ pé you just come for anybody anyhow. Ìgbà tí kì í ṣe pé ẹ fẹ́ gbowó lọ sọ́run, ẹ gbowó lọ sọ́run náà. Àbáyé ìkọ́ náà ni àbáyé ìkọ́ kálíyàn gbowó lọ sọ́run nísìnyí. Kí ní dé tàbá gbogbo yín jà ká máa gba monetization lọ? Ìwọ̀n ọgbọ́n owó táwa ń pa ń bí iṣẹ́ gan látún fi ná, látún ná káàkiri ní Nàìjíríà náà. Monetization sanwó mọ́ bíi ti tẹ́lẹ̀. Oh, I don't know, I don't know, kọ́sọ́ máa ń surprise èmi gbà mí pé ah, kí ló dé? Ṣòwò iná là ń wá tó le tó yìí ni.
Ó dẹ̀ jẹ́ pé ẹ wá fún yàn, ó dẹ̀ ń wá fún yín back to back. Ẹ owó iná là ń wá tó le tó yìí ni. Èyàn máa kó owó máa lọ nà ó. Bàtẹ̀ fún yàn respect you, yóò jẹ́ kẹ̀tẹ̀ máa accept pé àwọn eléyìí owó òkè o, àwọn eléyìí ò fẹ́ ṣe kínú. Ẹ wo DKY. Ó ní ọjọ́ tí mo fi ń bẹ ọmọ yẹn náà. Mi ò lè pe DKY kí n má sọ fún pé má bù lágbájá mọ́, má bù lágbájá mọ́. Fi yá wa, fi yá wa. Tó bá tẹ̀ sọ fún yóò yẹ kí Pristi máa sọ fún yín náà. Ipa máa ń bẹ DKY ni. Ó dẹ̀ ṣe jẹ́ pé wọ́n ń wọ̀ṣẹ́ kinní kan, ìwọ ló ń kọ́ Tóyìn Dógàngán. Bá tẹ̀lé máa kúrò ẹ̀jẹ̀dẹ̀ máa wo àwọn ọ̀rọ̀ kan tẹ́ máa máa pa. Ṣé bí Dọ̀kásì ṣe gbé péjì fún yẹn, ṣé gbogbo nǹkan tẹ́ wá ń ṣe sí Dọ̀kásì ló ń kọ́ yín? Ẹ yẹ ká máa fọ̀rọ̀ lọ́ra yín wò náà before you say it out. Ńgbà Dọ̀kásì gbé péjì fún yín, ṣé gbogbo nǹkan tẹ́ wá ń ṣe sí Dọ̀kásì ló ń kọ́ yín? So tí n bá help Tóyìn Dógàngán sí, Tóyìn Dógàngán wájú ọmọdé tó jẹ́ pé mi ni màmá tì í lọ ṣe léyìí, lọ ṣe léyìí, lọ ṣe léyìí. Mo help ẹ lóòótọ́, yes. Ibẹ̀ ni mo contract wa mọ sí. Mo dẹ̀ rí pé ta ló tún lè help mi fún àwọn polówó ní kinní. Mo dẹ̀ rí pé ó lè assist. Ó dẹ̀ rí kó bá mi ṣe. Ṣé èèyàn ti wá di pé èmi wọ́n ń kọ? Nígbà tí kì í ṣe bèbí, nígbà tí kì í ṣe bèbí. Bó tẹ̀ jẹ́ bèbí gan pàápàá ni màá wá kọ́, màá máa kọ́yàn kó lọ máa ṣépè fún yàn. Alákọ̀ọ́kọ́ tó jáde tó bú èmi, ẹ̀ ṣe sẹ́ pé mi ni mò ń kọ́ kó wá bú mi. Àbẹ́mọ̀ pé Tóyìn Dógàngán náà bú mi rí. Ẹ ṣe jáde àbí kí wàá lọ máa accuse Dọ̀kásì ń sìn pé òun ló kọ́ pé kó wá máa bú mi. Ẹ gbọ́ kí n sọ́rí. Tí speaker kan bá jáde, ó jáde fúnra ẹ̀ ní ìbàjẹ́ pé ó wà ní team kan. Kò ní sọ fọ́gà team kankan kó tó jáde. Ó máa ta live show tó máa bọ́ síta ni, ẹnìkan ọ̀kọ́ ẹnìkan. Ẹnìkan kan ọ̀kọ́ ẹnìkan kó tó jáde. Ní tí gbogbo ẹ̀dẹ̀ mọ̀ ni, àmọ́ tẹ́ bá ti fẹ́ ṣàràbù nǹkan kan yẹn lẹ́ máa ní pé lágbájá kan ló wà lẹ́yìn, lágbájá kan ló wà lẹ́yìn. Kẹ́ni tó ṣépè fún mi tọmọtọmọ. But tó ti apologize, èmi ti mú fún àwọn, mo ti fẹ́ forgive ẹ̀, everything ti lọ nìyẹn. Tó bá ṣe show kí ní dé tá a wò á wò náà. Tó bá ṣe show kí ní dé tá a wò á máa wò fọ̀nà mọ̀nà káì. Kò ṣẹ̀ wá mọ́, àwa náà dẹ̀ ṣẹ̀ mọ́. Àwọn kí nǹkan kékeré kan ṣẹlẹ̀, àwọn lágbájá kan ló ń kọ, àwọn tẹ̀mẹ̀dù kan ló ń kọ. Wọ́n bá tẹ̀ fún yín ní respect tó yẹ kẹtẹ̀ máa wí pé eléyìí o, eléyìí yàtọ̀ sí gbogbo wọn, kò fẹ́ ṣe báyìí o. And you move on. And move on now. You see, it's getting too much. Seriously, you don't get too much. Ah, don't get too much now. Ṣé jẹ́ ìyàtọ̀ ń gbé mọ́ra lẹ́nu yẹn mọ́ pẹ̀lú àwọn tó ń bẹ̀ náà pé kí jẹ́yà má ṣe show, má ṣe show. Ẹni tó máa bá wọn máa sá kiri lẹ́yìn pé délé lẹ́ni èmi bọ́lẹ̀ ti rí kí n cut ibi tó ti ń bú yín, kí n cut ẹ̀ sínú péjì mi. Ṣé mi lè cut ẹ̀ ni? Mo lè cut ẹ̀ dáadáa náà. Gbogbo àwọn tó ń sọ pé àwọn support Dọ̀kásì nǹkan kan lẹ́ni, ẹ lọ wo péjì wọn. Ibi tó bá ti ń bú Dọ̀kásì náà máa sáré gbé síbẹ̀. Á dẹ̀ ní pé àwọn ń jà fún ẹnìkan, àwọn ń jà fún lágbájá kan, ẹ we are for Odo Nation. Ẹ̀ẹ́dẹ́ ibi tó ti ń ṣépè fẹ́ni tó jẹ́ Odo Nation yín náà, ẹ wá sáré post ẹ̀. Ẹ máa kẹ́ kí olúkálùkù lọ jókòó járe. Olúkálùkù lọ jókòó. Ibi tó bá ti ń bu ibẹ̀ lẹ máa sáré rí tó máa sáré post. Á dẹ̀ ní we are for Odo Nation. Ẹgbẹ́ kan ń lo ọmọ ọlọ́mọ ẹ̀kọ́ fi ń pẹ́ káwọ́ sápò ara títí yín. Àwa ò ní time yẹn. Àwọn àtẹ tí bá fẹ́ bá yín jà, it's not about monetization. Kọ́sí gàràgàrà yín ti fẹ́ pọ̀ jù. Ah, everyday ẹ pàgbọ́ yí mi ká, ẹ̀wọ̀n ló ń kọ, òun ló wà lẹ́yìn Tóyìn Dógàngán, kí báwo mo ṣe wà lẹ́yìn ẹ̀. Àwọn ọkùnrin kan kìnnìkan kìnnìkan, àwọn obìnrin lè máa ṣépè fáwa. Láì ṣẹ̀ wọ́n, wọ́n lè máa ṣépè fáwa. Àbí? Ẹ fẹ́ sọ pé ẹ̀rí gbogbo àwọn tó ṣépè nítorí pé mo bá Tóyìn Dógàngán ṣe péjì lásán. Ẹ fẹ́ sọ pé ẹ̀rí gbogbo obìnrin tó ṣépè fún wa ń bẹ̀. Nígbà bá Tóyìn Dógàngán ṣe péjì lásán. Ẹ fẹ́ sọ pé ẹ ráwọn yẹn kẹ́bí kẹ́ kọ́ṣọ̀ wọn pé kí ní dídẹ́ fi ń ṣépè fọmọ yìí, kò wá báyìí nà ó. Ẹ kò wá báyìí nà ó. Kí dídẹ́ fi ń ṣépè fọmọ yìí, kò wá báyìí nà ó. Àmọ́ irọ́, nígbà tá a bá sọ̀rọ̀ ìgbà yẹn lè máa rí rántí pé àwọn ọkùnrin kan bóbìnrin, bọ̀tà yóò rí pé àwọn obìnrin kan tó ń bí ọkùnrin.
Ṣépè fún yàn lójoojúmọ́ tó náà bá yẹn nìkan ṣe page ẹ yóò ráwọn yẹn. It's getting too much o. Jokes apart, it's getting too much. Ẹ fi mí lẹ̀. Abala àbáyíjà ó ní reason. Èmi kàn yé ti pẹ́ ni tó bá ti jẹ́ pé àtijọ́ ṣe rí, àti mú lọ́gàá, àti ṣe kinní, ká wá bẹ̀rẹ̀ sí nítorí ẹ kò sí kankan mọ́, ká wá bẹ̀rẹ̀ sí ní ṣépè, ká bẹ̀rẹ̀ sí ní bu. Èmi ò lè báwọn ṣe gbádùn ìjàn ṣerú ẹ̀. And you know why are you dragging my name? Eh? Why are you dragging my name? Ẹni tó ṣe show fún yín almost 8 hours, ẹ bá ẹ tí ìbú yẹn débì kan ẹ láti sinẹ́ tó bá jáde, kò jáde torí èèyàn méjì rí. Ẹ tí ìbú wọn tí ìṣọ́ yẹn débì kan. Èmi lẹ̀ ń ṣọ́. Èmi lẹ̀ ń ṣọ́. Ó yẹ káwọn ọmọ yín máa kọ́ máa bá yín sọ̀rọ̀ náà. Ẹ fi bọ̀bọ́ ilẹ̀ náà. Ṣèbí kò bú yín? Irọ́, ṣebí kò bú yín? A ní pé mò ń bú yín sí ni ẹ̀ ó sì make sense. Ìwé nìkan bá kọ ẹni negative kìíní bíbá igan, àfi tí bóyá bí mo ń drive níbi ní kọ́ṣọ́ nítọ̀hún. Ẹ fi wálẹ̀ náà. Gbàdẹ̀ tí ṣe ṣó tẹ̀ tí sọ pé kájà kájà ká monetize, ká fi ṣe monetization, mo ti wò pé ah, nígbà tí kì í ṣe pé a fẹ́ gbowó lọ sọ́run, nígbà tí kì í ṣe pé mo fẹ́ gbowó lọ sọ́run, ìtí mo ní gan pàápàá gan mo sì ń ná díẹ̀ díẹ̀ ni. Ọba máa gbowó lọ sọ́run sì ní àmọ́ pé yes, a máa jà, a máa powó dáadáa. Èló gan ni Facebook máa fún yàn gan tá máa tètè orí ẹ̀ máa ṣépè fún yàn ń yà fún fọmọ ọlọ́mọ. Oh, it is high time you just forget about Ẹ̀pàgbóyìnmíká and move on. And move on. And move on. Gbogbo àwọn tó wà lọ́dọ̀ yẹn tó ń ṣe kínní, nígbà tó bá kò lọ́dọ̀ yẹn tó wá wá sọ́dọ̀ títí wa, wá máa ní ẹ fún wa lówó, ẹ jọ̀ọ́, ẹ fún wa lówó, ẹ fún wa lówó. Ibi náà ti máa tọrọ owó, ibi náà ti máa ní káwọn ṣe page. Àdẹ̀ ti torí ẹ̀bínú, ìta bá lè ṣe àṣẹ, ìta lè ṣe àmàwò. Kí mo wí? Ìta bá lè ṣe àṣẹ, ìta àdẹ̀ lè ṣe àmàwò, à lè ṣe léyìí o. You understand? Pẹ̀lú ẹ̀ náà à ń ṣe fún wọn. Ó yẹ káwọn ẹ̀gbọ́n lè máa kọ́ṣọ́ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmọ́ ńgbà tó jẹ́ pé púpọ̀ wọn gan wa, tá a bá bá wọn sọ̀rọ̀, wọn láwọn lè bá yín sọ̀rọ̀, ẹ àwọn lè bá yín sọ̀rọ̀. Ìyá kìíní kan, màmá, màmá, ẹ ṣe lè bá màmá yín sọ̀rọ̀ tẹ̀dẹ̀ jẹ́ team ẹ̀. Táwa bá dẹ̀ wá gentle, tá a quiet, tá a calm, ìyẹn ò ní pé ká wá sọ wá di ọ̀bọ̀ ọ̀bọ̀ náà. Ẹ̀rí mi iná alóhùn donation, ó ṣe lọ bọ́ọ̀gá ẹ̀ kó bẹ́ẹ̀ ṣe page, alóhùn ò lè bá sọ̀rọ̀, ẹ̀ ṣe lè bọ́ọ̀gá yín sọ̀rọ̀. Ẹ wò bóyá ìwé ẹ má lọ sọ pé ẹ ń purọ́ ni kò wọ́n sọ. Jẹ́ kí n wò bóyá mo lè fi mi ní dẹ́mi ní ṣojú onítọ̀hún tó bá clear. Ẹ fi wálẹ̀ náà, ẹ fi wálẹ̀ náà. Ẹ bá dẹ̀ sọ pé ẹ jọ àfẹ́ṣe léyìí, àfẹ́ṣe léyìí, it is better you let us go. It is better you let us go. Láti kí n ṣe pé bóyá ọ̀rọ̀ yàn ni. Láti kí n ṣe pé bóyá ọ̀rọ̀ yàn ni. Jẹ́ dírí. Ẹ jẹ́ kí wò bóyá máa clear. Peter gan ti wà ní gbogbo kí náà. Jẹ́ dírí. No problem. I don't worry. God knows everything. I don't have that. Why I came to you. I can't talk to Mama. That is why I'm in pain. Náà ọmọ yín nìyẹn. Àwọn ò lè bá yín sọ̀rọ̀, àwọn ò lè bá yín sọ̀rọ̀. Ọ̀dọ̀ wa náà máa wá. Ọ̀dọ̀ wa náà máa wá. Ìta bá ní a máa fún wọn. So why you keep blaming me in everything? Tẹ́lẹ̀ ẹ̀dọ̀ ọ̀tọ̀ lẹ́ni tó máa bú yín, ọ̀tọ̀ ni ẹni tó máa fi kọ́ra mú. Ẹ ọ̀tọ̀ lẹ́ni tó máa sọ̀rọ̀ sí, ọ̀tọ̀ lẹ́ni tó máa bá. Tàbá gentle yẹn ò nípa dìdìrìn náà. Tàbá láàfẹ́ gbàgbàlagbà yẹn nípa a lè sọ̀rọ̀ náà. Tọmọdé bá fún yàn ní respect, yẹn fún ní respect yẹn padà. Everything must have be fight, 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 ìjà, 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 everything. At what age? At what age? Èló gan la fẹ́ pa ń bẹ̀? Tá máa forí àwọn ọmọ ọlọ́mọ gbèpè. Èló gan la fẹ́ fún wa? Èló gan ni Facebook fẹ́ fún wa ń bẹ̀?
Tá a máa dúró pé kọ́ máa fa àwọn ọmọ tá a bí, kọ́ máa fi wọ́n ṣépè. Ó ju èpè pìnì tí $1, $20, $30 tí Facebook ń kólẹ̀ yìí náà la máa ti torí ẹ̀gbọ́n àwọn ọmọ kan ṣépè. Àbí fracas náà ló dùn tó yẹn? Ẹ́ ṣé fracas náà ló dùn tó yẹn débi pé àwọn ọmọ tá a tiẹ̀ bí gan àtẹ̀wá ro fúnṣọ̀ wọn mọ́? Ẹ́ ọmọ ọlọ́mọ wẹ̀ ní swimming pool, ẹ sáré gbé picture. Ìkó wà ní TikTok, ẹ sáré gbé picture. Lẹ́yìn àgbàlagbà tó yẹ nǹkan tó yẹ káwọn ọmọ kéékèèké ṣe gan, ká máa bú wọn. Ẹ gbogbo yẹn wá dúró sí online, ibi tẹ́ bá ti rí picture ọmọ ọlọ́mọ, ẹ máa sáré kó. Ẹ bó jẹ́ TikTok náà ni, ẹ ti sáré débẹ̀. Bó jẹ́ Facebook náà ni, ẹ ti débẹ̀. Ẹ̀yin àgbàlagbà tí kì í ṣe under 18, ẹ tí kì í ṣe under 18, àwọn ọmọ tá a bí gan, ẹ̀jẹ̀ kọ́ ní sinmi. Ìmí gan lè fi boyfriend ẹ̀ wọ̀n. Níbi tí gbogbo ẹ fẹ́ kàkàdé, ìmí inú wọn kò lè fi boyfriend ẹ̀ wọ̀n. A ṣe báyìí sọ títí títí tí ẹ bá ti ń jàjà orí burúkú tẹ̀ ń jà yìí, ẹ fa àwọn ọmọ ọlọ́mọ lẹ̀. Wọ́n ní life wọn láti live. Irọ́ ni. Ó wọ pátá, ó wọ ṣòkòtò, ó wọ bùbá, ó wọ kínní, ìyẹn lè máa lé kiri lára fáwọn ọmọ ọlọ́mọ tí ò tiẹ̀ ṣe anything, tí wọ́n mọ anything. Àdẹ̀bá yín sọ́ọ̀tì, àbá gbogbo yín sọ́ọ̀tì. Ìjà tẹ́ ń jà yìí kò nídìí ká fọmọ sí. Irọ́ ni. Ìjà tí gbogbo ń jà yìí kò nídìí ká fi ọmọ ọlọ́mọ sí, àmọ́rọ́ ni. Ọmọ 24, 25 gan tó bá lóyún sí, a gbọ́dọ̀ lọ hide ẹ̀ ni. Bóyá ó dìgbà tó bá bímọ ká tó lè sọ pé ẹ wá kí wá kú ewu ọmọ o, nítorí pé ìyá wà ń fracas, bàbá wà ń fracas. Kẹ má lọ crop kẹ lọ́mọ kẹ oyún tọmọ lọ́mọ ní kẹ wá lọ gbẹ́ran síbẹ̀. Ibi tí gbogbo mọ́sí ń yàkàdé, ibi tẹ́ ẹ burú dé, àwọn ọmọ yẹn ò ní freedom kankan. Wọ́n bá jáde, wọ́n máa ronú àwọn ọ̀tá tí ìyá wọn ní, ọ̀tá tí bàbá wọn ní. At what age la máa ṣe yẹn dà? Ẹ́ ẹni bá fẹ́ ṣe page alẹ́ help ẹ̀, kí ní data help ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó máa sọ pé mo help òun, mo gbowó rí, pé bóyá mo charge òun lówó rí. Mi ò rí pé nìkan ni wọ́n lè jáde tó máa sọ. Èyí tí màá bá bara page gan, tó bá ti rí pé kò ṣe nǹkan kan sí, máa ní kó yá wàá bá mi gbọ́ gbowó ẹ ni. Torí tó bá ti ṣe page mi tí expect pé kò bẹ̀rẹ̀ sí ní post, ẹlòmíì ò ní post nǹkan kan, á tún máa expect pé mi ní kí n post. Ǹgbọ́n bá dẹ̀ ti ń tu 2-3 months tí mo ti rí pé lè yóò rí serious, wàá gbowó ẹ ni. So ẹni tó bá dẹ̀ lè sọ, tó dẹ̀ lè jáde tó nígbà tí mo ṣe page fún òun mo gbowó, yàtọ̀ sí pé bóyá ó fowó ra followers àbó fowó ra page, kó jáde kó ń tọ̀ wá sọ. Èmi ò ń ṣe èmi owó yà á máa kú dáná, a máa fowó lẹ̀ náà. Kí ni mo wí? A máa kú dáná, a máa fowó lẹ̀. Tí gbogbo ń ṣe gàràgàrà gàràgàrà tẹ́ ẹ̀ ń ṣépè fúnra yín torí owó ìgbókọ̀ tẹ́ ò rí pé èlò náà ní Facebook ń pa. A máa fowó lẹ̀, a máa kú. Tí Facebook bá fún mi lówó lẹ́nìí, I'm sure pé tí n bá fẹ́ ná gbogbo ẹ̀ tán láti fún àwọn èèyàn, àìbọ́jà àwọn èèyàn tí mò ń fún lówó tí mi ò post. Irú eléyìí tí mo fi wọ̀nyí, ìbò ti fún lówó lẹ́ẹ̀mẹ́ta rí náà. Nígbà tó tún wá ní kíní kíní dé yóò sí ní team mi náà, kí n tún fún ẹ lówó báwo? Ẹ òun ò lè lọ bá kíní kan, ẹ kíní kan, ẹ̀rù ń bà wọ́, òde wá ń wá sọ́dọ̀ wa, òde kówó lé ẹ lọ́wọ́. Ṣé gbogbo ẹ̀ náà ní ká máa post ni? Even gan tàwọn tí opó tá a ṣe recently yìí, àwọn tó fún wa láì dí àná nípa gbọ́dọ̀ post ẹ̀. If not ni màá ṣe tí nobody will know. Àìmọye èèyàn tá à ń kó lówó owó fún. Èmi dẹ̀ ti sọ, èmi ò empower anybody. Tó bá jẹ́ give away lónìí, tó bá jẹ́ bíi 10, 20, àá sì lè fún ẹ. Àìmọye, àìmọye. Torí tó bá ló máa fi bíi 200, 300 empower, àìmọye èèyàn ló wà ńlẹ̀. Ṣé gbogbo náà ló máa kó 300,000 fún? Kò possible. But 20, 10 tá a bá rí, ok, gbà gbà gbà, give away táwa fẹ́ ṣe nìyẹn. Èmi ò dẹ̀ rí pé mo fún àwọn tí mo fún ní give away, ẹ̀ lè gbọ́ kí n wá sọ lórí ilẹ̀ online àbí ká post wọn. But àwọn tí opó gbà tó fún wa láì dé àyàn, wọn ní ká post ẹ̀, àdẹ̀ṣe bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I'm not interested láti bá yín jà. Bí o tẹ̀ rẹ pé mo tẹ̀ ní interest sí.
Nígbà tí blogger kan ti sọ pé àkè òun fògùn ẹ̀gbárí, ẹ̀pà gbóyìnmí ká máa wá fún wọn, òun fògùn ẹ̀gbárí, ó yẹ kẹ́yìn gan tẹ̀ make sure pé nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀ náà. And that is system tó máa ń lè téèyàn bá ti sọ pé ẹ̀pà gbóyìnmí ká máa ṣe nǹkan báyìí, mo máa make sure pé mi ní ṣe kinní yẹn, mo máa make sure pé mi ní ṣe kinní yẹn. Àdí ìwọ tó sọ kinní yóò ní ṣe. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n tí yẹn sọ ń gbà yẹn bóun fògùn ẹ̀gbárí, ẹ̀pà gbóyìnmí ká sì máa wá fún lágbájá. Àtìgbà yẹn náà, ojoojúmọ́ ẹ̀kàn jáde, ẹ̀kàn jáde, ẹ̀kàn jáde, ẹ̀kàn jáde. Ẹni little thing tẹ́ bá ti opportunity, ẹ̀pà gbóyìnmí ká ló wà ń bẹ̀ nìkan kìnìkan, ẹ̀pà gbóyìnmí ká wọ́n ṣọ́ ẹ̀ wọ́n ṣọ́ta ni. Ṣe rò pé mi bẹ̀rù pé kíṣẹ́ bọ́ ni? Ẹ rò pé mi jẹ́ ni èmi tí mo lọ sójú ogun tó jẹ́ pọ́n lè pààyàn síbẹ̀, ìyẹn ni màá wá padà sí kinní àwọn ní iṣẹ́ wà níbì kan. Àìmọye ẹgbẹ́ mi tó kú síbẹ̀ náà, ṣùgbọ́n Ọlọ́run fún wa ní grace tá a fi padà ní. Àwa padà dé tán, ẹnìkan máa fi iṣẹ́ tó àìmọye iṣẹ́ nígbà tí kì í ṣe pé Nàìjíríà mo wà, téèyàn ní master degree lamẹ́ríkà, tí kì í ṣe pé bóyá kúrúǹtù, ẹni tó tẹ̀ jẹ́ kúrúǹtù gan pàápàá gan ríṣẹ́ gidi. Ìyẹn lẹ́nu máa fi iṣẹ́ alẹ̀ mọ́ nìkan lamẹ́ríkà pé iṣẹ́ kan àwọn gba àwọn lọ report ẹ̀mí iṣẹ́ níbi tí mo tẹ̀ dé yìí. Jokes apart, níbi tí mo dé yìí, ẹ máa ní iṣẹ́ kan fẹ́ bọ́. Iṣẹ́ wo ló fẹ́ bọ́ tí àmọye ti kíw lẹ̀? Èmi ní mi fẹ́ stress ara mi mọ́ náà. Àbò owó wo náà ńlá náà lé àìmọye iṣẹ́ tó ti ṣe pè mí pé kí wá ṣe. Mo wí pé mi ní the second job mọ́, ìtí mo ṣe gan ti tó. Ẹ máa rí kinní kan, kinní èwo nìyẹn sìn. Wọn tí bá ń jà bùtà bá ń jà, wọ́n ti gbé ọmọ ọlọ́mọ lọ, wọ́n ti lọ report ẹbí iṣẹ́. Àní ká sọ nǹkan kan di content, ẹ sọ di reality, sọ di reality. Ẹ wo gbogbo ìgbà táwa ti rò pé bóyá ó ṣeé ṣe reform, tá a ti rí pé ẹ fẹ́ reform kíní tẹ̀ ń ṣe, àwa ti ń fọgbọ́n yẹra kúrò ńbẹ̀. And I'm not interested. I keep telling you guys, mi ò ní interest mọ́. Kẹ́nìkan máa fà mí sí nǹkan tí mi ò fẹ́ ṣe. Ẹ jọ, mi ò ní interest o. Ẹ bá fẹ́ máa ṣe kíní, ẹ bá fẹ́ máa jà.